Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ kíkà ojoojúmọ́ ti ìjọ Ẹ̀dá Tuntun. Òní ọjọ́ Ẹtì, ọjọ́ 17 oṣù kẹwàá ọdún 2025. Àkòrí: Ìgbàgbọ́ àti ìdáríjì, kọ́kọ́rọ́ fún ìdáhùn àdúrà. Ìwé orin, orin 402, Fẹ́ ẹnìkejì rẹ. Ẹ̀kọ́ àkọ́sórí. Nígbà tí ẹ̀yin bá sì ń dúró gbàdúrà, ẹ dáríjì, bí ẹ̀yin bá ní ohunkóhun sí ẹnikẹ́ni, kí Bàbá yín tí ń bẹ ní ọ̀run bá lè dárí ẹ̀ṣẹ̀ yín jì yín pẹ̀lú. Ìwé Ìhìnrere Máàkù orí 11 ẹsẹ̀ 35. Bíbélì kíkà. Ìwé Ìhìnrere Máàkù orí 11 ẹsẹ̀ 20 dé ẹsẹ̀ 26. Bí wọ́n sì ń kọjá lọ ní òwúrọ̀, wọ́n rí igi ọ̀pọ̀tọ́ náà gbẹ ti gbòǹgbò ti gbòǹgbò. Pétérù sì wá rántí, ó wí fún un pé, Rábì, wo bí igi ọ̀pọ̀tọ́ tí ìwọ fi bú ti gbẹ. Jésù dáhùn ó sì wí fún wọn pé, ẹ ní ìgbàgbọ́ sí Ọlọ́run. Lóòótọ́ ni mo wí fún yín, ẹnikẹ́ni tí ó bá wí fún òkè yìí pé, ṣídìí kí ó bọ́ sínú òkun, tí kò bá ṣiyèméjì ní ọkàn rẹ̀, ṣùgbọ́n tí ó bá gbàgbọ́ pé ohun tí òun wí yóò ṣẹ, yóò rí bẹ́ẹ̀ fún un. Nítorí náà, mo wí fún yín, ohunkóhun tí ẹ̀yin bá tọrọ nígbà tí ẹ bá ń gbàdúrà, ẹ gbàgbọ́ pé ẹ ti rí wọn gbà ná, yóò sì rí bẹ́ẹ̀ fún yín. Nígbà tí ẹ̀yin bá sì dúró ń gbàdúrà, ẹ dáríjì, bí ẹ̀yin bá ní ohunkóhun sí ẹnikẹ́ni, kí Bàbá yín tí ń bẹ ní ọ̀run bá lè dárí ẹ̀ṣẹ̀ yín jì yín pẹ̀lú. Ṣùgbọ́n bí ẹ̀yin kò bá dáríjì, Bàbá yín tí ń bẹ ní ọ̀run kì yóò sì dárí ẹ̀ṣẹ̀ yín jì yín. Ẹ̀kọ́ tó wà nínú igi ọ̀pọ̀tọ́ tó ti gbẹ fi ọlá, àṣẹ àti agbára tó wà nínú ọ̀rọ̀ Jésù Kristi hàn kedere. Ó ya Pétérù lẹ́nu pé igi náà yára gbẹ, ṣùgbọ́n Jésù tọ́ka sí agbára ìgbàgbọ́ nínú Ọlọ́run, èyí tó mú kí ohun tí kò lè ṣeé ṣe ṣe. Ìgbàgbọ́ tòótọ́ kò sinmi nínú agbára wa bí kò ṣe nínú agbára Ọlọ́run. Nígbà tí a bá ń gbàdúrà nínú ìgbàgbọ́ láì ṣe iyèméjì, a lè gbẹ́kẹ̀lé pé Ọlọ́run yóò mú ìfẹ́ rẹ̀ ṣẹ nínú ayé wa. Ìwé Hébérù orí 11 ẹsẹ̀ 1. Jésù tún sọ àdúrà pọ̀ mọ́ ìdáríjì. Ìgbàgbọ́ wa kò ní pé ṣe bí ọkàn wa bá kún fún ìkorò tàbí àìdáríjì. Ọlọ́run fẹ́ kí a dáríjì àwọn ẹlòmíràn lọ́fẹ̀ẹ́ gẹ́gẹ́ bí ó ti dáríjì wá. Ìwé Ìhìnrere Mátíù orí 6 ẹsẹ̀ 14 dé ẹsẹ̀ 15. Dídi ìkùnsínú mú lè dí àdúrà wa lọ́wọ́ kí ó sì dí ìdàpọ̀ wa pẹ̀lú Ọlọ́run lọ́wọ́. Ìdáríjì ń pa ọkàn wa mọ́ àti ṣí ọ̀nà fún àwọn ìbùkún Ọlọ́run. Nítorí náà, ìgbàgbọ́ àti ìdáríjì gbọ́dọ̀ ṣiṣẹ́ papọ̀ ní ìgbésí ayé onígbàgbọ́. Ìgbàgbọ́ á máa gbé àwọn òkè ńlá lákòókò tí ìdáríjì jẹ́ kí ọkàn wa di mímọ́ ní ojú Ọlọ́run. Tí a bá fẹ́ àwọn àdúrà ìdáhùn àti láti rìn ní pẹ̀kípẹ̀kí pẹ̀lú Olúwa, a gbọ́dọ̀ kọ́ ẹ̀kọ́ láti gbẹ́kẹ̀lé rẹ̀ pátápátá àti tú àwọn tó ti ṣẹ̀ wá sílẹ̀. Irú ìgbésí ayé tí ó wu Ọlọ́run ni èyí tí ó sì fi jíjẹ́ ọmọ ẹ̀yìn tòótọ́ hàn. Ẹ̀kọ́ àmúrelé. Ìdáhùn àdúrà ń béèrè ìgbàgbọ́ nínú Ọlọ́run àti ọkàn ìdáríjì. Àdúrà. Olúwa, mú ìgbàgbọ́ mi pọ̀ sí kí o fún mi ní ọkàn ìdáríjì, kí èmi kí ó lè ní ìdáhùn sí gbogbo àdúrà mi. Àmín. Títí di ọ̀la, ó dàbọ̀.